Ìdí káwọn tó wà lókè ọya wá sí Nàìjíríà, wọ́n wá sílẹ̀ Yorùbá, sorry, kò ní ìkan wá sílẹ̀ Yorùbá. Tí tó bá tẹ̀ jẹ́ pé Oòduà Republic máa ṣẹlẹ̀, kò ní ìdí, kò dẹ̀ ní ìdí káwọn Haúsá tó wà bíbá ẹ̀sà kò nílẹ̀ Yorùbá. Ok, màá fún yín ní good example. Ní ìgbà kan, àwọn Bangladesh àti Indian, country kan ni wọ́n. Nígbà tó dé stage kan, wọ́n pín, wọ́n dẹ̀ ní border tó jọ ń wọnú ara wọn. Tí ẹ bá wo Eritrea, inú Ethiopia ló wà tẹ́lẹ̀. Ìgbà kan wọ́n pín, wọ́n dẹ̀ ń wọlé síra wọn, wọ́n jọ ń wọlé síra wọn lára sí tí ò sí wàhálà. Ọmọ Eritrea wà ní Ethiopia, ọmọ Ethiopia wà ní Eritrea. Tẹ́ ẹ bá dẹ̀ wo Russia, USSR tẹ́lẹ̀, nígbà tó ń pín, about six countries ló ń pín sí. Olúkálukú wà sí pẹ̀lú technology ẹ̀, wọ́n dẹ̀ wà sí nation. Czechoslovakia náà, nígbà tí Czech máa pín, olóye tó pín sí, olúkálukú wà láyé tiẹ̀. Pípín ò ní pé torí àwọn kan ti ń fogun dẹ́rùbà pé ó máa dógun, dandan kọ́ ni kó dógun o. Ìlú tí pínpín ẹ̀ máa ń dogun ni pé ilẹ̀ tílẹ̀ bá pa wá pọ̀, tá a bá fẹ́ share boundary. But Ọlọ́run tẹ lọ́wọ́ map of Nigeria, Ọlọ́run ti pín Nàìjíríà láti ilẹ̀ wá, àsìkò ló kù. Nínú guest lecturer tó lecture wa níjọ́ Saturday, ó sọ̀rọ̀ kan tó jẹ́ cogent point. Ó ní in 1947, ó ní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ pé Nigeria is not a nation, it's just mere geographical expression. Ó ní Tafawa Balewa sọ, ó ní Nàìjíríà òun ṣe nation, ó ní British ló kọ̀ mọ́mọ́ force Nàìjíríà lé wa lórí. Ó ní Zik náà sọ pé òun suspect pé in future Nigeria cannot last, pé because it's not a nation. Màá tó bá tá a bá parí interview, màá send the report to guest lecturer ẹ sẹ kó lè rí quote yẹn bẹ́ẹ̀. And let me tell you, ṣe rí ọ̀rọ̀ pé ogun fẹ́ ṣẹlẹ̀ yẹn, àwọn olóṣèlú kan fi ń dẹ́rù bàyàn ni. Kò sógun o. Ní ṣe dandan ni kógun ṣẹlẹ̀, àfẹn tó bá fẹ́ wá fogun járe ẹ̀ lókù. Ogun òde ń já ọmọ Ọlọ́run. A lè jókòó sórí table ká jọ sọ ní tùnúntùbí, a dẹ̀ lè jọ máa ṣòwò papọ̀ pẹ̀lú àwọn tó wà ní ilẹ̀ Haúsá tá a bá pín, tá a bá jẹ́ nation kan náà. Kì í ṣe dandan ni kógun. Kò sí kan tá a jọ ń jà fúnra. Nǹkan tó bá tí Nàìjíríà bá pèsè tó bá wà ní north, kí north fi máa ṣọ́ra ajé wọn. Èyí tó bá wà lọ́dọ̀ wa, tó fún ẹṣọ́ ká máa fi ṣọ́ra ajé wa. Èyí tó bá kù sí Niger Delta, kan máa fi ṣọ́ra ajé wọn. Kì í ṣọ̀rọ̀ ogun. Ó pè mí kí n jẹ́ ọ̀rẹ́ ìran mi pé kí n jẹ́ ọ̀rẹ́ àwọn amúnisìn lọ. Ó pè mí kí n ṣe àwọn amúnisìn ju pé kí n ṣe ìran mi lọ, torí ìran máa ń wà títí láéláé ni, ìran ò ní parẹ́. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ ìran ẹ̀ nínú Alukuran, tó bá dúró ti ìran ẹ̀, ládá tí Ọlọ́run Elédùmarè máa ń fún, tí Allah máa ń fún, tí Jehovah máa ń fún, ó ju ẹni tó gbàwẹ̀ 40 ọdún lọ. Ṣùgbọ́n ẹni tó wá wá tako ìran ẹ̀ lórí ìpinnu tí ìran ẹ̀ bá fẹ́, ègún ayérayé ló máa ń jókòó tí ìrandíran ẹni yẹn. So ibi tọ́rọ̀ dé yìí, a gbọ́dọ̀ wà careful. Mo fẹ́ bẹ̀ àwọn ọba wa, mo fẹ́ bẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wa, torí ìtàn àti àrọ́mọdọ́mọ wa. Ìwọ tó bá mọ̀ pé ò lè support Yorùbá Republic, dákẹ́ kó máa wòran, má dẹ̀ jùkò lábẹ́lẹ̀, torí bọ́ba yóò bá rí ẹ, tọ̀run á wò.